Ọládìjì tí gbogbo èèyàn mọ̀ sí Alhaji Lovers Lágége.
Lovers Lágége.
Lágége.
Ájì Lovers Lágége o, yàndá sàwá bá mi.
Ìwé ńlá.
Ẹ ti ń bá kí ni bọ̀, ó máa ilẹ̀ máa ta sí i.
À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Àwọn arí bílẹ̀ àti àjọ gbogbo àjọ ṣàǹkó ni.
Bẹ́ẹ̀ ni, à ń kó la wa.
Ẹ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan níbi ní pàtó?
Ohun tó ń ṣẹlẹ̀ ni pé ọmọ wa tó ń ṣe ọjọ́ ìbí lẹ́nìí, ìyẹn ni Wàsíù Pasuma.
Alhaji Wasiu.
Alhaji Wasiu Alabi Pasuma, ó ń ṣe ọjọ́ ìbí lẹ́nìí. A dẹ̀ gbọ́dọ̀ wá bá a yọ̀ nítorí pé àwa náà ti kọjá iye ọdún tóun ṣe yẹn, káwa náà wá bá a yọ̀ pé kọ́lọ́hún jẹ́ kóun náà tó wa, kó tún jù wá lọ. Nítorí ẹ̀ gan la ṣe wá.
Ẹ wá lórúkọ ẹgbẹ́?
Gbogbo ẹgbẹ́ Fuma Elders.
Fuma. Fuma, ok.
Fuma Elders.
Then ipa wo gan ni àwọn ẹgbẹ́ Fuma Elders, ipa wo gan kọ́ nínú iṣẹ́ Fuji ní Nàìjíríà lẹ́nu?
Ipa tá à ń kó ní Nàìjíríà kí Fuji ó má bàjẹ́, ó wà lọ́wọ́ wa. Ẹ bá gbọ́ láyé ìgbà kan ní awuyewuye ní bílọ̀ wọn bú mi bí ìjà lọ́tún, bọ́tí nísìn ẹ lè gbọ́ mọ́ nítorí pé àwa fúnra ta jágbàlagbà, ojú ta ti fi winá nínú iṣẹ́ yìí, àní fẹ́ káwọn ọmọ wa náà tún lọ fojú winá rú ẹ̀.
lósì, Ẹ àwa ṣe ń gbọ́ pé tí ò bá sí dúkù, tí ò sí ọ̀tẹ̀, tí ò sí kẹta, wọ́n ní tí ò sí, wọ́n ní iṣẹ́ Fuji, wọ́n ní kò lè lọ síwájú. Nígbà tí pawọ́ sápò gan, ìjọ̀gbọ̀n ni.
Àwọn tó sọ bẹ́ẹ̀ ńṣe ni baba ńlá mistake ni wọ́n ṣe, nítorí pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kọrin tí ò sórin òwe nínú ẹ̀. Orin òwe tó bá kọ, bí ìgbà tí yẹn dàgbàdo lẹ̀ fẹ́ di ẹni tó bá wù ló máa ṣà ń bẹ̀. Ṣó ti yé yín sìn? Ohun tó wo oníkálukú ló lè ṣà ń bẹ̀ pé ẹ máa gbọ́rọ̀ tí lágbájá ń sọ, ọ́ dà pé mi ló ń bá wí. Ẹ wo gbayé ẹ̀sà Káyìndé pẹ̀lú Òjìǹdó, àwọn Kèlání Yusuf, gbogbo wọn lọ bẹ́ẹ̀ l'Abẹ́òkúta. Kò sí tí ò gbé orin ebú tí ò ṣe gbogbo ẹ̀. Oníkálukú kọ́lé, wọ́n lówó.
Ẹ bàbá, ńgbà tí náà tó ń bù làlà sókè, ta lẹ̀ ń bá fa ńgbà yẹn? Ta lẹ̀ ń kọrin bú àbí ta ló kọrin bú ẹ̀yìn gbà yẹn?
Èmi ò kọrin bú yàn.
Àmọ́ kọrin bú yín, ta ló kọrin bú yín?
Bẹ́ẹ̀ yẹn tiẹ̀ wá kọrin bú mi, èmi ò wá wo bẹ́ẹ̀ nítorí pé mi kà kún. Tí n bá ti mọ̀ pé lágbájá ló ń bú mi, á dà pé èmi náà tún wọ́ takọ́ta ní so èmi ò wo bẹ́ẹ̀. Ní dáàlì sọ àti òjẹ́ kí mi sọ pé bóyá wọ́n bú ẹ pé ẹ̀yin tẹ́ ń bú wa, ẹ sì yìí máa bú wa o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wọn, ẹ lè máa gbọ́ wọn. Àwọn tó sún mọ́ wa, wọ́n ti sọ̀rọ̀ wọn fún wa pé dídì ayé ni wọ́n ní ká máa wò wọ́n níran, pé ní táyé bá ti
bàjá sì máa wẹ́ ní kúnra ni. Ẹni táyé bá ti bàjá sì máa wẹ́ ní kúnra ni. Ẹni táyé bá ti bàjá sì máa
wẹ́ ní kúnra ni. So bẹ́ẹ̀ ayé yẹn bá bàjẹ́, yóò máa wá yẹn kúnra pé ọ̀dà àbẹ̀kẹ́ mi náà rí báyìí báyìí. So tá a bá rí ọ̀lẹ tí ò lè ṣiṣẹ́, tó bá rí pé àwọn oníṣẹ́ ń ṣiṣẹ́ báyìí, á dẹ̀ á fẹ́ kéèyàn ó dúró pẹ̀lú òun. Á ní wo wàhálà ló ń kó rẹ̀ sí jàre, ó jẹ́ mọ̀ pé jókòó ẹ kájọ jókòó, bá yá tó bá ṣe wàhálà tá a wá bá wa, ó ti mọ̀ pé òun ò lè ṣe.
Iṣẹ́ fújì lénìí, tàtàná tèní àtọ̀la, kí lọ́jọ́ iwájú ẹ̀?
Ọjọ́ iwájú fújì sì máa dáa, ó sì ń dáa.
Pẹ̀lú gbogbo àwọn hip hop, gbogbo àwọn táwọn ń jó kiri yìí.
Ṣẹ́rí hip hop tó ń jó kiri, tó ń ṣe everything, àwọn ẹ̀wì náà mọ̀ pé àwọn orin tí ò lẹ́yìn téèyàn bá kọ, kò sí ègbè ńbẹ̀, kò sí lẹ́yìn kan ṣe kìnìún track kan.
Kọ́ dà lóbolẹ̀.
Kò dẹ̀ fi lù sí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ láti jẹ́ pé ọmọ bíbí ẹ bá mi káwọn kà sí mẹ́ o, òyìnbó ní pépà mi kà sí mẹ́ o, ọmọ adéròhùn kà sí mẹ́ o. Ta ló lè sọ bẹ́ẹ̀ nínú àwọn oní hip hop? Kò sí, nítorí pé n kò sáròjinlẹ̀ nínú ẹ̀. Mo dẹ̀ lè bá yín sọ yìí pé orin tí ò lẹ́yìn, ẹ wọ tẹ bá gbọ́ Haruna Ìṣọ̀lá lẹ́ni tó bá gbé sí ṣe ló máa dàbí ẹni pé lánàá ló ṣe é. Tẹ bá gbọ́ Yusuf Ọlátúnjí, á máa dàbí pé àná ló ṣe é. Tẹ bá gbọ́ Ebenezer Obey, ó máa dàbí pé àná ló ṣe é. Tẹ bá gbọ́ Sunny Adé, ó máa dàbí pé àná ló ṣe é. Èèyàn ò ní gbọ́ Barrister báyìí kórè ọ̀ máa wù. Ó dẹ̀ ti kú, ó ti lọ. Iṣẹ́ tó ṣe sílẹ̀ ló dà á lẹ̀ yẹn lóníkálukú ń ṣàtìyẹn bẹ́ẹ̀.
A ti gbọ́ pé bí ọdún kan méjì sẹ́yìn àbí mẹ́ta, ẹ ṣe record lẹ́yìn tí ẹ ti fi tẹ́tí pa record tì fún ọ̀pọ̀lọpọ̀. Kí ló fà á tẹ́ fi ṣe record ní àsìkò tẹ́ ṣe yẹn, àti pé kí ni èrè tí ó mú bọ̀ wálé ń bẹ̀?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún record tí mo ṣe yẹn. Ó fún mi ní àpọ́nlé, ó wá tún fún mi ní èrè, ó tún wá fún mi ní ìwúrí, nítorí pé tí èèyàn bá sọ pé òun kọrin pé òun forin lẹ̀, irọ́ ló pa, nítorí pé èèyàn bá forin lẹ̀ torí ọba fi lóhun tó wọ́n ya wèrè.
Téèyàn bá fonílẹ̀ tó ní bá fún.
Tóní ọba fún tó wọ́n tó wọ́n ya wèrè, nítorí ọmọ adásọ̀ káàkiri ìgboro ni, because orin yẹn ò ní jẹ́ kó gbádùn. So that is why a ti compose orin yìí, ó ti wà nílẹ̀. Even gan, mo tún propose omi nísìn láti ṣe.
Again, ṣùgbọ́n gbà tí mo
Ẹ fún wa díẹ̀ nínú orin tẹ́kọ̀ ń gbà yẹn náà. Ẹ jẹ́ káwọn yẹn tẹ̀ káwọn yẹn.
Alára pé àgbà ní tara o, Love Azeez, àgbà ní tara. Ó lé lógójì ọdún tí mo ti ń bòrin bọ̀ wá o. Alára pé àgbà ní tara, mi ò lè fàgbà mi tọrẹ o, èmi ò lè fàgbà mi tọrẹ. Mi ò ní torí pé mo fẹ́ joyè kan kí n wá fàgbà mi tọrẹ. Òwú tó díjú dọ̀ àgbà ń sọ, bórin bá díjú ẹ lọ rádìó. Àwa ló ní fújì, eré ńlá Àdìó ló ní fújì.
Àmàlí ń bílẹ̀ ní kí nìkan tó ń ṣẹlẹ̀, bàbá?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ wa Alhaji Wasiu Alabi Pasuma, òun ló ń ṣe 50 ọdún ọjọ́ ìbí. Gẹ́gẹ́ bí àgbàlagbà tí àwa náà dẹ̀ ti ṣerú ẹ̀ kọjá, a dẹ̀ rò pé ó di dandan káwa náà ká bá kákì pé ó kú oríire, ká tó ṣàdúrà fún pé kọ́lọ́njọ́ náà ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Gẹ́gẹ́ bí Fuman Elders, ẹ̀yin àgbààgbà
Fuman Elder, gẹ́gẹ́ bí chairman Fuman Elders Advisory Committee.
Alága.
Alága Fuman Advisory Committee national lápapọ̀. So àwa náà dẹ̀ ti wà lẹ́nu kínní, ó ti ń lọ bí 45 years.
So ní bílẹ̀ ní àti irú àti irú wa àtògìrì wa nídìí iṣẹ́ fún gbogbo wọn àwọn níbílẹ̀ ní, àbí?
Alhamdulillahi.
Gbogbo wọn ló ń bọ̀ níbílẹ̀ ní.
Lágbára Ọlọ́run.
Ṣé àwa lè sọ pé kò tiẹ̀ síjà, kò sí dùn, kò sọ́tẹ̀ mọ́? Ṣé a lè sọ bẹ́ẹ̀ ṣá láàárín àwọn onífújì lẹ́nìí?
Ẹ kò síjà. Ìjà owó tí àwọn sẹ́mọ̀ nínú àwọn fans àwọn, ó ti ṣẹlẹ̀ nígbà táwa náà tá à ń tá à ń bọ̀ Pé káwọn tó fẹ́ràn lágbájá, tí lágbájá bá kọrin kan ní à ó ní láti jẹ́ pé bọ́n yìí ló ń ta sí, kí tàmẹ̀dò kọrin kan ní àbọ̀bọ́n yìí ló ń ta sí.
Tẹ́ ń bọ̀ yẹn.
Láti jọ́ tá ti bẹ̀rẹ̀, táláyé ti dáyé, tá a ti bá gbọ́n kọrin, kì í ṣe orin fújì nìkan, ó ti wà láàrin àwọn alápàlà, àwọn bàbá wa oní sakara náà tipẹ́tipẹ́, àwọn bàbá Yusuf Ọlátúnjí.
Torí Fújì ti bẹ̀rẹ̀. Fanfa ti ń wáyé.
Ìdò, ẹ̀sàkà fanfa ti ń wáyé lórí ọ̀rọ̀ wọn, but adúpẹ́ pé lẹ́ni náà wọ́n dẹ̀ ní nígbà tó ti jẹ́ wípé ìdálù ní ìṣèlú bá a ṣe bá nìyẹn, wọ́n ní lówelówe là á sọ̀rọ̀ orin. So ìdí ẹ̀yà tuntun mọ̀ nìyẹn tó fi jẹ́ wípé bá a bá kọrin lẹ́ni, kò sólórin tó máa kọrin kan lẹ́ni tẹ́nìkan ò ní sọ pé bọ́yọ̀ náà ń bá wí. Nígbà tẹ́nìkan kọrin pé ṣe ń jẹ́ ń gbọ́rọ̀ ọ̀rẹ́ o, ọ̀rẹ́ o, má pariwo, ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo. Nínú àwọn tó ń jọ jẹ́ contemporary, ẹlòmínà máa rò pé àbí mi ló ń bá wí, bóyá mi ló ń bá sọ. Bọ́rọ̀ orin ṣe wà nìyẹn.
Ṣé mi ní aláriwo?
Àṣé mi láláriwo? So bọ́rọ̀ ṣe rí nìyẹn.
Ẹ kí lọ́jọ́ iṣẹ́ yìí, kí lọ́jọ́ wájú ẹ̀, kí lọ́jọ́ wájú ẹ̀?
Ọjọ́
Ọmọdé ń kọ́, àgbàlagbà ń kọ́, ọkùnrin ń kọ́, obìnrin ń kọ́, kí lọ́jọ́ wájú ẹ̀?
Ṣẹ́rí, ọjọ́ ọ̀la fújì máa dà. Ìdí àti túmọ̀ ni wípé bí ayé ṣe ń yí, wọ́n ní tí ayé bá ti ń yí, ká máa báyé yí. Níwọ̀n bàgbà tó ti jẹ́ wípé aṣọ tí àwọn ọmọdé tán bá lọ́dọ̀ àwọn àgbà, òun náà làwọn náà ń dá. Ìyẹn ló máa fi jẹ́ kí ọjọ́ ọ̀la fújì kó ní ẹ̀yìn tó dáa. Ẹ rí i pé orin wa gbogbo ẹ̀ ló àwọn orin tó ní message tí a lè rí ọgbọ́n kọ́ ńbẹ̀, tó jẹ́ pé lọ́jọ́ ọ̀la tá a bá sọ nípa ọ̀rọ̀ pé à fújì, tó lórin bá kọrin sìn, tó náà tó rí ẹ̀ bá dùn, òun náà gbọ́ fúnra ara ẹ̀. Wọ́n ní bólórin bá ń kọrin, bórin iná òdùn, ṣé bó ń fetí ara ẹ̀ gbọ́? Ohun à ń jẹ́ akọ́là ń ta kì í ṣòwe tọ́mọ onígàárí lè pa. Ọlọ́run á jẹ́ kí.
Fáwọn fans yín tipẹ́tipẹ́tipẹ́, àwọn fans yín tàsìkò yìí, kí lè fẹ́ sọ fún wọn nípa Waheed?
Èmi Alhaji Waheed Àkàngbé, mo sọ fún àwọn fans mi wípé gúdúgúdú ni mi ò mi ìgbà kan túra lẹ̀, orin sì ń lọ. Last week ní kábíyèsí ọ̀sọ́lọ̀ pẹ̀lú àwọn fans mi kan tó ń sọ̀rọ̀ pé, ah, Alhaji Waheed Àkàngbé, ah, wọ́n ní digbí ló wà bí ìbọn o. So mo sì ń play fáwọn ẹ̀. Saturday tó kọjá, mo sì wà ní Ìjẹ̀dẹ̀ tí mo play níwájú ilé kábíyèsí. So orin sì wà. So iṣẹ́ yìí ṣe iṣẹ́ téèyàn máa sọ pé mo ṣe, mo kò ṣeé filẹ̀ àfi téèyàn bá kú.
Àṣekú ni.
Bẹ́ẹ̀ ni.
Tó Ọlọ́run á fa àbáríkà sí.
Àmín.
Àníṣe lásán.
Àlàmú.
Ọjà túbọ̀ dálẹ́ sà.
O ṣeun.
Babaláwo mo wá bẹ̀bẹ̀, babaláwo mo wá bẹ̀bẹ̀, ó ní màmá fọwọ́ bá.
Bàbá o.
Ó ga, bàbá mi.
Àmàlí mílẹ̀ nìkẹ́.
Ẹ à.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń
Dáadáa ló ń ṣẹlẹ̀. Ọ̀gá ńlá Fuji, Alhaji Wasiu Alabi Pasuma, ló ń ṣe 50 years. So as a representative gbogbo àwọn onífújì, pàápàá tó jẹ́ àwọn àgbààgbà, tó jẹ́ pé mi jẹ́ akọ̀wé wọn, so gbogbo wọn náà wà níbí. Gbogbo ibi tí wọ́n ti ṣe 50 years anniversary káàkiri káàkiri, wọn ò lè débẹ̀, ṣe mọ̀ pàgbàlagbà ni wọ́n, but ti LTV 8 táwọn Tí wọ́n organize, ó di dandan kan wá lẹ ṣe rí gbogbo wa ń bí lẹ́nu.
Ó di dandan fún wọn láti wá.
Yeah.
Tá bá wo Ẹ̀yin àwọn tí wọ́n já gbàgbàgbà tẹ́yìn jákọ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ipa ọgbọ̀n làwọn ń kó nínú ìgbésí ayé onífújì.
Ipa gidi náà ń kọ. Ẹ̀rí ńgbà kan tá a ṣe tí Kábíyèsí ọ̀rọ̀ la wa Entertainment tó organize Fuman Elders Day fún wa, ẹ̀rí pé gbogbo àwọn onífújì yìí náà wá bẹ̀.
Pátápátá.
Kò sí tí ò wá. Pasuma o, Òṣùpá o, gbogbo wọn ṣáná, gbogbo wọn náà wá. Àwọn tí wọ́n yọjú, wọn fi nǹkan ránṣẹ́. So àwọn bàbá yìí ń ṣe, wọ́n plan lábẹ́lẹ̀. Rí nǹkan táwọn Alhaji Lọ́fà Sísà àti Wàídí Àkàngbé sọ lẹ́ẹ̀kan pé kò lè síjà, gbogbo ẹ̀ náà ń ṣe in accordance with law. Tọ́lẹ̀ tó tí Alhaji General Kollington Àyìnlá náà, tóun náà is a member, Alhaji Sikiru Ayinde náà tí wọ́n ti ṣaláìsí, legacy wọn gan la ṣì ń lò lọ. So kò síjà láàrin anybody. Gbogbo nǹkan tó bá lọ, wọ́n máa pè wọ́n. Àwọn náà tún ní National Advisory Committee. So gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní Fuman National, wọ́n máa pè àwọn bàbá yìí. Ìkan táwọn náà bá dẹ̀ rí pé kò dáa tó ń lọ, wọ́n á pè wọ́n pé, "Ah, ẹ lọ ṣe báyìí o, àwọn nǹkan táwọn ríre o, kò ṣe báyìí o, kò ṣe báyìí o." Wọ́n á dẹ̀ correct ẹ̀.
Sáwọn ọmọ yẹn lẹ̀ ń gbọ́.
Wọ́n dẹ̀ ń gbọ́.
So fáwọn fans yín, kí lè fẹ́ sọ fún wọn?
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans mi, pàápàá àwọn fans mi tó wà ní Mẹ́ran. Inú mi á dùn pé gbogbo wa tún wọnú ọdún tuntun yìí. So àdúrà gbogbo wa gbà. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ ìgbà tó bá ń dùn tó ń dán fún gbogbo wa. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ ìgbà tó bá ń dùn tó ń dán fún wa. Ìtàkùn ló mú gídàgbà, Solid Foundation ló ń gbélé dúró. Kàṣó kókúkókú náà ń pètè àgbà, àgbà ló ń pètè àìkú o. Lẹ́sẹ̀ ráwọn àgbàlagbà tó ń lóògùn, tó ń tọ́jú ara wọn. Kókúkókú náà ń pètè àgbà, àgbà ló ń pètè àìkú. Bó ṣe wà nìyẹn.
Ọlájọ́ kí ọjọ́ túbọ̀ dálé.
Thank you very much. God bless you.
Àríjákú lójijì.
Happy birthday, Alhaji Pasuma. Ìgbà ọdún ọdún kan.
Kábíyèsí o.
Ọba ń kí ọ.
A máa kí bàbá o.
Ọba náà ń jẹ́.
Bàbá tí ọmọ rẹ̀ ń ṣe nǹkan lọ́jọ́ tòní.
Adúpẹ́.
Báwo lẹ ṣe ṣe ọgbọ́n lẹ ta sí gbogbo ẹ̀ tó fi dáa, tó fi ń dán, tó fi ń dùn báyìí? Báwo lẹ pè tiẹ̀ náà?
Alubarika náà ni, alubarika ni iléeṣẹ́ Akia Entertainment àti Wasba àti Radio Lagos Èkó FM.
Ìwọ ló ń jẹ́ Akia, ìwọ ló ń jẹ́ Wasba, ìwọ ló ń jẹ́ àwọn ilé.
Akia yẹn, èèyàn mẹ́ta gedegbe ni. Tí n bá ní kí n máa dárúkọ ilẹ̀ aṣọ ilẹ̀ àwọn, ṣùgbọ́n ká tó kóró kéèyàn mẹ́ta tó kóra wọn jọ pọ̀ láti ṣe agbátẹrù ètò ọjọ́ bíi 50 years Pasuma pẹ̀lú iléeṣẹ́ alálùbáríkà Radio Lagos Èkó FM àti Wasba Record fúnra rẹ̀ tó jẹ́ ti Pasuma Wonder. Àwa ní bá ti ń ṣe lọ́dọọdún tá a máa ń ṣe ọ̀gá ńlá dé, àwa ní tọdún yìí ká fi ṣe ti Celebration fún Pasuma at 50.
Celebrate ẹ̀.
Àwa pè ní Pasuma Jubilee Celebration. Ìyẹn ní a fi kóra àjọpọ̀ tàbí ń ṣe lẹ́nu.
Torí nígbà yẹn sìn o, àdìpé gbogbo ẹ̀ tí ń fẹ́ máa kò ní fẹ́ máa jump jump. Àwọn olóńgbò ń bí lẹ́nu, àwọn oníkà máa expect kí nǹkan tó máa ṣẹlẹ̀ ń bí gan lẹ́nu. Báwo lè jẹ́?
Alálàbí máa ti gòkè àgbà, ọmọ ọjọ́ yẹn náà rè o. Àgbà tí wá kan Paso, ẹnìkan ìbímọ kó sọ ní baálé.
Bàbá yẹn tó ń kọrin ni.
Bẹ́ẹ̀ ẹ̀.
Bàbá yẹn ń kọrin ni.
Bọ́mọ mi bá ń kọrin, ṣé mi ní kọrin ni? Alálàbí máa ti gòkè àgbà, ọmọ ọjọ́ yẹn náà rè o. Àgbà tí wá kan mi Paso, ẹnìkan ìbímọ kó sọ ní bí ti bá ń rí nìyẹn. Bí èèyàn bá bímọ tó máa ń ṣoríire, oríire tó nítọ̀hún ni.
Gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ tó làmìlaka lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ni wọ́n ń kàn sí lẹ́ẹ̀kan sí wọn. Irú èèyàn ogun ni Alhaji Wasiu Alabi Pasuma? Irú èèyàn ogun ló jẹ́?
Béèyàn ò bá ní ọ̀rọ̀ nínú, kò ní lè sọ̀rọ̀ síta. Alhaji Abdulwasiu Adékúnlé Ajíbọ́lá ọmọ Ọdẹ́tọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma Wonder, olóríire ọmọ ni, alálùbáríkà ni, onírẹ̀lẹ̀ ni. Ntí Ọlọ́run ṣe ṣe ni ẹ̀rí ẹ wo bí tá a tẹ́rí sínú oòrùn. Àwọn èèyàn ti débi láti aago 9 àárọ̀. Wọ́n ti ń raṣọ láti bí oṣù 2 3 sẹ́yìn. Àwọn kan ti wá raṣọ láàárọ̀ yìí.
Láti last year, láti ọdún tó kọjá.
Láti ọdún tó kọjá. Wọ́n tún wá ah, gbọ́dọ̀ máa débi àgbọ̀dọ̀. Màmá kan ọ̀dọ̀ mi ló ti raṣọ, aago 9 àárọ̀ ló ti débi, mi ò tí kó ń kóòdù kí àlùbáríkà ló tún ju eléyìí lọ. Wọ́n sọ pé ah, Pàṣọ, Pàṣọ, Pàṣọ lọ́tún, Pàṣọ lọ́sì, àlùbáríkà Ọlọ́run ni.
Pàṣọ tó ń lo face cap lórí àǹkárá. Tó ń lo face cap lórí àǹkárá.
Àrà tó bá dá àrà tó bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ blend pẹ̀lú ẹ̀, Wọ́n tẹ̀lé.
Nígbà tó máa ń gbé báàgì kọ́rùn, àwọn èèyàn tún tẹ̀lé. Tó bá wọ canvas, tó bá wọ bùbá ṣòkòtò lórí canvas, àwọn èèyàn tún tẹ̀lé. Ó tún wá ń lo kángọ̀ lórí bùbá ṣòkòtò.
So kí ni yẹn gan, orúkọ kí ló ń pè yẹn náà? Àlùbáríkà bí?
Àlùbáríkà náà ni. Orí tí bàbá náà lò, tó bá yá nsìn, màá tún lọ pààrọ̀ aṣọ, màá tún lo kángọ̀ ẹ̀ lórí ẹ̀ ní. Paso at 50, Paso is wàsó.
Wàsó is Paso.
Ẹ wàsó is Paso. Ṣé Paso ṣé Fuji, ṣé Fuji ṣé Paso. Àlùbáríkà ò ju bẹ́ẹ̀ lọ.
A máa rí bá.
Àmì àṣẹ o.
J Dreams. I'm J Dreams by name.
So irú orin wo ló ń kọ?
Rap, rap.
So o ṣe tó how many record báyìí?
Sorry?
How many record ló ṣe? How many record?
Yeah, mo ní bí i five singles níta, but mo ṣe drop orin mi kan láìpẹ́ yìí ni.
Irú orin wo náà?
Rap náà ni, àwọn tèmi. Àwọn tèmi vex, àwọn tèmi bada, àwọn tèmi rárá wọn kì í ṣe àtọ̀rọ̀ bára, àwọn tèmi fresh, àwọn tèmi para, àwọn tí tèmi wọ́n dẹ̀ tún mango bananas, àwọn tèmi máa ń wọ̀ ọ̀dọ̀ sí yangabana, àwọn tèmi bàdó, bàbá bàdó. Ó ti yé yín pé wà nìyẹn náà mọ̀.
You started this since when?
Yeah. It's been a long time, but I started in my secondary school days. Since when I was in the secondary school, that's when I started my music career.
So how far have you gone with your music? How far have you gone?
Yeah, we thank God. I have a single with Reminisce, Alaga Ibile, titled Magic. I have a video with Two Face, Two Baba. Yeah, sure.
So you will come back now. Just take out. You will come back. You will come.
With Two Face, I won the Airtel competition 2015. So we did a drum roll. The title was Drum Roll with Two Face and my colleagues then. Yeah. And I also have a single with Reminisce titled Magic, Alaga Ibile. So bí mo ṣe blow láti underground, ó dà bí magic. Eh. No more stress and sorrow in my life, gbàgbé gbogbo tragic. Hustling every night and day, boosting my energy. Kò dẹ̀ sí hold up mọ́ o, fast lane, no traffic. Abracadabra, that's the magic. And now we taking over, that's the logic. Ó ti yé. Yeah, what's up, my people? Kí ló happen? It's your favorite boy, Jay Dreams. And we are here live at Pasuma's 50 years anniversary. Ó ti yé yín, so it's gonna be fun today. Àwọn tèmi, mo rí pé everybody wà níbí ó dẹ̀ ń lọ dára normal, so I'll be performing live today, so my people should watch out. Àwọn tèmi vex, àwọn tèmi para, àwọn tèmi rárá wọ̀ kì í ṣe àtọ̀rọ̀ bára, àwọn tèmi vex, àwọn tèmi bára, àwọn tí tèmi wọ́n dẹ̀ tún máa go bananas, àwọn tèmi máa ń wọ̀ ọ̀dọ̀ sí Yangabana, àwọn tèmi sáṣẹ́, àwọn yẹn tún máa gba wáyà, àwọn tèmi bad o. Keep watching Oyinmomo filẹ̀.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ̀ tí ń wò mí, tẹ̀ sí láǹfààní láti máa wo mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Jùmọ̀ bí omi ṣòro lórúkọ tèmi, ọmọ wọn nífẹ̀ẹ́ òye níbi tójúmọ́ rere tí mo wá sílé ayé. Mo jẹ́ ọ̀kan lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò Lagos 107.5 FM tiwantiwa. Lẹ́nu yìí, on the 6th of December 2018, Paso Ìwàsó náà ló ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, torí pé wọ́n ní pẹ́ni ńlá ló ń ṣe òun ńlá. Gbogbo alamọ̀ wípé Alhaji Pasuma Wonder, ọmọ ìyàwó ànábì, kò ń ṣe èèyàn kékeré, kò ń ṣe èèyàn rẹpẹlẹ ní àwùjọ ní Nàìjíríà tàwa àbí kákàkiri gbogbo àgbáyé. Olórin tó gbajúgbajà tí gbogbo ayé mọ̀ ni. Òun ló fà á tó fi jẹ́ wípé láti November 27 tó jọ́jọ́ bí ẹ̀ láti bẹ̀rẹ̀ sí í ṣe ọjọ́ ìbí fún bọ́n yẹn ń ṣe ní Nàìjíríà náà, ń ṣe lamẹ́ríkà náà, ń ṣe ní London. Ibẹ̀ la àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwa Rédíò Lagos, torí pé a mọ̀ pé Pasuma Wonder èèyàn wa ni, ìyà tó kọ sí wa bóyá jẹ́ a ṣe wò pé ó yẹ káwọn náà ká ṣe kí ni, ká celebrate ẹ̀, torí pé tí wọ́n bá ń sọ̀rọ̀ èèyàn, ó jẹ́ kan gbòógì lára àwọn èèyàn, torí pé Pasuma jẹ́ ìdá kan tí kò fi fi ojú pààyàn rẹ̀. Bọ́lá ń ṣe kẹ́ ẹ̀ tó ṣe lówó tó, kò fojú pààyàn rẹ̀. Ó jẹ́ ọmọ tó lálùbáríkà lára, tó dẹ̀ ń hùwà àlùbáríkà. Ó ló ṣe dàbí pé gbogbo ọ̀rọ̀ ẹ̀ ó ń lọ sókè sí i, ló ṣe dàbí pé gbogbo ọ̀rọ̀ ẹ̀ ó ń dán sí i, ló ṣe wá di pé wá ọmọ 50 years, ló wá dàbí pé èèyàn kan kò pé 50 years rí náà celebrate ẹ̀ kákàkiri. Tó lè ṣe ní pé gbogbo iṣẹ́ tí wọ́n máa ṣe láyé, ká máa hùwà gidi. Ìwà òun ni àwúre. Ìwà tí Paso ti wù ló ń jẹ báyìí tí gbogbo ayé fi celebrate ẹ̀. Òun náà la tún celebrate lẹ́ni yìí o. Ibikíbi tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi báyìí, Pasuma Wonder, ọmọ ìyàwó ànábì, òun là ń celebrate. Bẹ́ẹ̀ mi sọ bá ní kí n sọ nípa ọ̀rọ̀ Pasuma, tí n bá bẹ̀rẹ̀ sí sọ látẹ̀lì, màá sọ títí oṣù tó ń bọ̀, torí pé bàbá mi ló jẹ́, ẹ̀gbọ́n mi ló jẹ́, sunshine. Ó èèyàn gidi ni, èèyàn tó máa sunkún wọlé ẹ̀ tó máa rẹ́rìn jáde ni. Mo mọ ohun tó ti ṣe nínú ayé ti tèmi, kò mọ̀ mí rí nbìkan. Nítorí àwọn èèyàn dẹ̀ máa ń báyàn jọ, máa ń sọ̀sọ̀kúsọ. Jọ́sí mo ti mọ Pasuma, kò tó sì mí rí, kò ṣe kankan rí, ṣùgbọ́n kò sí tó bá lọ́dọ̀ ẹ̀ tí ò kì í ṣe fún èèyàn gidi ni. Torí ẹ̀, èmi o, I love Pasuma Wonder. He's my daddy, he's my sunshine. Paso is Waso.
Gbogbo ọmọ Nàìjíríà, Orúkọ tèmi ni Chief Jimoh A.S. Akínrìnọlá, the Baale of Mabaland, sọ Ọbáfẹ́mi Owódé Local Government. Ah, n tó gbé wa wá bílẹ̀ ní fún birthday ọ̀gá ńlá Àlùjọ́nà Fuji, alhamdulillahi pé èmi náà bá wọn péjọ ṣe. Tẹ́yàn aráalé bá wò wá, ẹ rí pé ẹ ó gbé baálẹ̀, kí ni baálẹ̀ ń wá ní agbo Paso? Gbogbo ohun tí Paso ṣe personally, ó ń tẹ́ èmi lọ́rùn, ó tára lé mi lọ́rùn, ó tẹ́ àwọn èèyàn mi lọ́rùn, nítorí pé ẹni téèyàn bá ń gbọ́ orin ẹ̀ tí ìdùnnú ń wá sínú ayé ẹ̀, tàbí tó tẹ̀ ń ro nǹkan tó ti ronú látàárọ̀ tó wá kàn dé pé à kí ni mo lè fi pàrònú rẹ, tó kàn gbọ́ Paso, gbàgbé. Kò sí nǹkan tó ń jẹ́ hypertension, kò sí nǹkan tó ń jẹ́ fọ́rí, kò sí nǹkan tó ń jẹ́ bànújẹ́, ó máa be happy náà ni. Torí bẹ́ẹ̀, gbogbo nǹkan téèyàn bá ń ṣe tí ò bá ti fi ṣeré, tó ń tẹra mọ́, ó di dandan kó máa lọ sókè ni. Èmi gbàdúrà fún Alhaji Wasiu Alabi Jibola Pasuma, ọ̀gá ńlá one, wípé gbogbo bó ṣe ń lọ yìí, kó má takú síbẹ̀, kó máa dùn àwa lólùfẹ́ ẹnu síbẹ̀ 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 sí ni. Torí gbà tẹ́mi ṣe wúyè, àwọn òpè kí n lọ pé eléré kan kó kàn máa sọ sórí, no more sórí. Paso ló wá ló jẹ́ kó mọ màbà màbà lajú. Àsìkò tí Paso wá sí màbà, àwòkìkí yẹn kàn, ó tún wá lẹ́lẹ́kejì, bẹ́ẹ̀ náà ló yẹ rí. Third time a tún máa ṣe, a tún wá tí wọ́n tún máa ṣe 5 years lágbára Ọlọ́run, Paso náà ló ń bọ̀. Kẹ́ gbọ́, kẹ́ dìímú, ọ̀gá ńlá one tuale.
This life is just about perspective. As in, the perspective tèmi fi rí Paso ni pé for we youth, he's just our role model. As in, everything he does is just perfect. As in, 100% perfect. I've been following him since 1996 when I was very young. And up to now, he's still my number one Fuji music artist in Nigeria. I love him so much. Eni ó skin back on jùlọ lọ. Paso is Waso, ẹ kó yé wọn, everybody, ọ̀gá ńlá everybody, ìjọba, about.
Ó yá, ẹ jẹ́ ká máa dúpẹ́. Ọmọ mùsùlùmí ṣe mọ̀ páwà gangan lọ lọ́pẹ́. Gbogbo ogunlé ayé mi ni Kùránì ti bá mi ṣẹ́. Mo dẹ̀ dúpẹ́ fórí mi pé mi ò bá wọn ṣiṣẹ́ oníṣẹ́. Bó jẹ́ mọ́kà lọ́lọ́run fi rán ẹ sí mi, mo máa appreciate tó bá dẹ̀ lè fi jíṣẹ́. It's your boy Adis Nigga, Islamic hip hop number one. Mo kẹ́yìn tèmi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Pàṣọ yìí náà ni Waspa. Ẹ̀wọ̀n Pasuma jẹ́ bàbá mi, ọ̀gá mi, ọ̀gá ńlá one, ìjọba. Àwọn síà ni àwọn tó ti rí wa before ká tó débẹ̀, àwọn tó ní bóyá ẹ̀fọ́n síta ẹ̀ máa ṣe lọ. Pasuma dẹ̀ sọ fún wa, wọ́n ní ká bọ́ta ká máa ṣe rere lọ. A dẹ̀ ṣe rere, a dẹ̀ ń ṣe. So Alhaji Wasiu Pasuma at 50 là ń ṣe níbi bílẹ̀ẹ̀nì. Mo dẹ̀ gbàdúrà, àwa tá a ṣe 50 náà la máa ṣe 60, la máa ṣe 70, la máa ṣe 80, la máa ṣe 100. Alhaji ò ní ṣánkú mọ́ wa lójú. Gbogbo ẹ̀yin tẹ̀lẹ̀ jẹ́ olólùfẹ́ Pasuma, mo fẹ́ fi dá yín lójú pé Paso kò ní wálẹ̀, ó máa máa lọ sókè ní. Ẹ̀yin náà dẹ̀ rẹ̀ ní wálẹ̀, ó máa máa lọ sókè ní. Jẹ́ kọ́ mọ̀, it's your boy Adis Nigga, Islamic hip hop number one. Salam alaikum. Ẹ̀yin tèmi, mo fẹ́ kẹ́ máa wo Oyin Mọ́mọ́. Ẹ mọ̀ pé ó dùn gan, ó ní mọ́ínmọ́ín, ó ní yọ̀, ó láta. Oyin Mọ́mọ́, ètò tó gbádùn ni. Gbayì ọmọ ìyá mi. Salam alaikum.
Bàbá.
Ìwọlẹ̀ ṣe.
Àmọ̀kú àṣeyẹ.
Àdúpẹ́ Ọlọ́run.
Pàṣọ wàṣọ wàṣọ Pàṣọ, irú ẹ̀ gan ni Pasuma jẹ́. Tẹ́lẹ̀ kẹ́kẹ́ ṣàlàyé ẹ̀, irú ọmọ ọgbọ́n ló jẹ́ láàrin àwọn onífújì.
Ọmọ dáadáa ni, àbúrò ló jẹ́ fúnru wa yìí, ọmọ gidi dẹ̀ ni, ọmọ tó lápọ́nlé. Òun ni Pasuma, ọmọ tó dáa dáa tán bá lọ́mọ ó Pasuma dáa, ó dáa gan, ó dáa.
Ó ti wá pé 50 báyìí, kí ni ìmọ̀ràn tí yín fún?
Ó pé 50 là ń sọ, ó ti ń sọ̀gá náà sí, kì í ṣe márùn-ún ọdún náà àbí close to 30 years ó ti ń sọ̀gá náà báyìí. Ọlọ́run tó ń tilẹ́yìn látìgbà náà kò ní fi sílẹ̀, ó máa tilẹ́yìn títí tó máa ṣe 60 lágbára Ọlọ́run, máa ṣe 70, ó máa ṣe 80, 90, kò ní lọ́ọ̀ lára 100 pẹ̀lú ìdùnnú, ayọ̀ àti àlàáfíà ni ó fi ṣe lágbára.
Fún àwọn olólùfẹ́ ẹlẹ́sìn bàbá dámì lẹ́fẹ̀ẹ́ sọ fún àwọn olólùfẹ́ tí káàkiri àgbáyé.
Èyà mo kí wọn gan, wọn kò fẹ́ wa, wọn kó àfaradà, wọn kó àforítì àti mọ́dún tuntun ní agbára Ọlọ́run, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún ànírà bú lágbára Ọlọ́run kan ò ní ṣe wá. Mo kí wọn gan o, ìgbàlẹ̀ wọn máa lékún, àwọn wọn máa lékún, ọdún ayọ̀ láṣẹ lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Ọdún tó la wà yìí, kí ni nǹkan, kí ni ìpinnu yín lọ́nà ọdún yìí gẹ́gẹ́ bí òṣèré ńlá?
Kò sígbà tí pinnu èèyàn ní rúburúkú sí rẹ̀, kò sígbà tí èèyàn ń pinnu tó dáa.
Ní agbára Ọlọ́run, n tá àrò tí láì dáa kó má fi ba ìpinnu wa tó dáa jẹ́. Ọlọ́run kó ṣàánú wa.
Orúkọ mi ni Fatima Shitu. Mo ń ṣe business ni mo ń ṣe. Pàṣọ jẹ́yàn àdúgbò bí tí mo ti wá. Àdúgbò bí tí mo ti wá, mo wá láti ìlú Ìpàjà ní Orúdé. Ní ìlú Ìpàjà ní Olúdé. Pàṣọ jẹ́yàn kan tó yẹ kó nice gan. Àti bá Pàṣọ ń bọ̀ ń sìn látòrí òkè Mushin. Ìgbà yẹn làwa ń gbé ní Akálà Mushin. Pàṣọ jẹ́yàn kan tó nice. Mo tún wá jẹ́ ọ̀rẹ́ ìyàwó ẹ̀, ìyá Wàsílà. Àwọn méjì ẹ̀jẹ̀ jẹ́ nǹkan tó yẹ pọ́n nice gidi. Tẹ́ bá lọ́dọ̀ bá wà sí, tẹ́ bá ní ẹni ìdí nǹkan báyìí, in fact, ó máa ṣe fún yín. Kọ́lọ̀ bá wa máa kẹ́, kọ́lọ̀ bá wa rọ̀rọ̀ ẹ̀mí ẹ̀, kó bá wa fún lẹ́mìí gígùn àti àlàáfíà. Ìyá ẹ̀ náà, Àdíjàtù Kúbúrà, ìyá gidi ni. Tẹ́ bá lọ́dọ̀ màmá ẹ̀ báyìí nínú Àjàwó ní estate, in fact, ìyá gidi, ìyá tó ń tọrọ nǹkan fún ọmọ ọlọ́mọ. Nǹkan tó ó máa ń sọ á ní bóyá jẹ́ kó bóun ìfẹ́ kó rí Pàṣọ kó rí fọmọ ọlọ́mọ bẹ́ẹ̀, bóun bá ìfẹ́ kó rí fọmọ ọlọ́mọ kó rí fún ọmọ tòun náà. Kọ́lọ̀ bá mi rọra ìbí ìyá ẹ̀ náà.
Ṣé wo Pasuma Wonder o, Gausu o, àlùjọ́nà Fújì o, ṣé o Fújì o, Pasuma Wonder o, àlùjọ́nà Fújì o, Pasuma Wonder o, Alábí. Kò sí nǹkan tá a fẹ́ ṣe fọlọ́run ju ká dúpẹ́ lọ. Èmi Alhaji Lukman Ajao Aláya mẹ́rin Ajiwere, the king of Ajiwere in West Africa. Mo wà níbí láti celebrate Alhaji Wasiu Alabi Pasuma. Long life and prosperity. Happy birthday, ọmọ ìyàwó Ànábì. Thank you very much.
Ẹ̀yin èèyàn mi, orúkọ mi ni Túnjí Táíwò, tí gbogbo àwọn èèyàn máa ń pè mí ní Aládò. Àwọn mi á sọ pé Àdó Wonder. Èmi náà ni mo wá sí ìbà ìtorí Alhaji Wasiu Alabi Pasuma, Shehu Fuji, àlùjọ́nà Fuji, tó ń ṣe birthday 50 years lẹ́nìí. In fact, lágbára Ọlọ́run, Wasiu Alabi Pasuma á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Lágbára Ọlọ́run, á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú dùnú, ayọ̀ àtàláfíà. Kò ní fìbànújẹ́ lólé ayé ẹ̀. Ọmọ alálùbáríkà ni o, Alhaji Wasiu Alabi Pasuma. Òkè òkè lẹ́yẹ ń fọ̀hún, ó ní rẹlẹ̀ lágbára Ọlọ́run, ojú ò ní tiẹ̀. God bless you. Ẹ ṣe pọ̀.
Ado Baba.
The General Manager, Radio Lagos, Eko FM, Eko Real Mix. Very soon, very very, ẹ jọ̀ọ́, jẹ́ kí a bẹ̀rẹ̀ sí jókòó àti fẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ lákìlẹ̀ tó mọ̀ ọ́. Wọ́n ní public holiday ní Monday torí Pasuma.
Alálàbí má ti gòkè àgbà, ọmọ ìjọ yẹn náà rè o. Àgbà tí wá kan mi Pàṣọ, ẹnìkan ìbímọ kò sọ ní baálé o. Ẹ ṣáà rí bó ṣe ń lọ. Orúkọ tèmi ni Abdulwasi Adékúnlé Adéwọ̀yí tí gbìyànjú mọ̀ sí Àrẹ̀mọ Kábíyèsí rọra wa. Ẹ rí gbogbo bó ṣe ń dùn, bó ṣe ń mìíní jọjọjọjọjọ, bó ṣe ń fura pápá. Ẹ ṣáà rí bó ṣe ń lọ. A ṣe ń ṣe náà ni o. Bẹ́ẹ̀ di Alhaji Pasuma, bẹ́ẹ̀ di ọ̀gá wa Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá wa, ìjọba Shehu Fuji, oya àlùjọ́nà Fuji. Ẹ rí adúpẹ́ lọ́jọ́ ìní. Ẹ rí pé a ti ń ṣe bọ̀, a ti ń ṣe bọ̀, a ti ń ṣe bọ̀, ó sì ń lọ náà ni o. Òní yìí tí gbogbogbò bẹ́ẹ̀ de gbogbogbò ni tá à ń ṣe lé nìyí. Ẹ rí gbogbo ẹ ṣe, ẹ rí gbogbo ẹ bó ṣe unique, tó ń dùn, tó ń dán. Lágbọ́ Ọlọ́run, mo gbàdúrà pé gbogbo àwọn tó wà ìbá láyàtọ̀ láfíà, ayọ̀ tó ń dé ìbá náà máa padà sílé wọn. Àwọn tó sì ń bọ̀, ayọ̀ tó máa fi dé ìbá yìí, bàtọ́ máa fi padà sílé, àwọn máa fi padà. Àwa náà sì ni o. Ẹ̀yin tí paasi, ẹ̀yin tí ọ̀gá ńlá, ẹ̀yin tìjọba, Àrẹ̀mọ ló sọ pé thank you all.
Ẹ Àrẹ̀mọ Pasuma Wonder rè o. Àdìgún Ṣàràfà lèmi ń jẹ́. Ẹja gbàgbé yẹn tó kọ́ mi, mo dá ẹ o. Ẹ̀yin tèmi ẹ̀ mọ̀, mo fẹ́ ṣàdùn àkọ́ fún Pàṣọ kẹ́ máa ṣàmì àmì àmì. Ọ̀gá Pàṣọ, lágbára Ọlọ́run, ò ní kú, ò ní rùn, ò ní dáṣọ àbùkù bóra, àmọ́ ò ní dáṣọ ẹ̀tẹ́ bóra, torí Ọlọ́run ló fi Pàṣọ ṣé áńgẹ́lì fún wa. Àwọn ọ̀jọ̀gbọ́n eléré wẹ́wẹ́, Pàṣọ fún wa láàyè láti show talent o. Ta ló gba irú ẹ̀ nínú aláré? Bí tìbí bá máa wí o, Àrẹ̀mọ ọ̀gá ńlá. Bí tọ̀hún bá máa wí o, Atẹ́bíṣe ọ̀gá ńlá. Tírí àlàmú o, sílẹ̀ president ọ̀gá ńlá.
Ṣe ìpolóye ìyapa nínú ẹbí àwa o? Lẹ́yìn Pàṣọ kò sẹ́ni lè ṣe é mọ́. Ẹ̀yin orí Pàṣọ tó fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tọmọ ọlọ́mọ. Ọlọ́run ọba ló máa gbọ́ tiẹ̀, ìyẹn ti dájú. Pàṣọ fàìmọ̀yàn rí tọ́jú ọmọ ọlọ́mọ. Aláwùsá ti ló lè ṣẹ̀ sóre fún ẹ ọ̀gá wa, àbí ká ṣàdúrà fún o. Ẹ ṣàmọ̀ kọ́lọ́hún ọba má ṣe ẹ má ẹ̀ka sọ̀ jẹyàn dáadáa ní ẹ gbàgbé nínú onífújì. Bàbá òun ló sọ wá dé, Ọlọ́run ló ń jẹ́ kéèyàn dé yan o. Àwọn bàbá ló ní ká ṣe kí ni ká dúró, wọn dẹ̀ lè rọ́mì wá dúró. Ọlọ́run tó jẹ́ ẹ̀mí tó yẹ kó ṣe 50, á ṣe 60, á ṣe 70, á ṣe 80, á ṣe àmọ́ kò ní ṣọ́kù o. Tó ẹni táwọn wò nìyẹn. Èmi sọ pé fújì tá à ń lù lọ́wọ́lọ́wọ́ òun ló jẹ́ kó dùn, kó jẹ́ kó dùn ìgbà kó ẹ ṣáà mọ̀ mi gápá omi ìgáwó sọ. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, kò lẹ́ ní ṣẹ́kù. Ẹ ṣe, ẹ ṣáà mọ̀.
Ẹ a tún ti dé bá a ṣe ń dé. Orúkọ tèmi ní Alájà Rukayat Aláwìyé Bàṣírí mi. Ẹ tún ti rí wa lẹ́nìí, àwa nítorí ẹnì kankan o, torí ọ̀gá ńlá la ṣe wá bíbá, Alhaji Wasiu Alabi Pasuma. In fact, mi mọ bínú mi ṣe dùn tó, mi ì tí ì rú Ọlọ́run rí o, mi ì rí rí rárá rárá, mi tiẹ̀ lè rí, because birthday ta ti ń ṣe bọ̀ látijọ́ yìí, a tún ṣì ń ṣe, a tún ṣì ń ṣe, a tún ta ló tó bẹ́ẹ̀. In fact, ọ̀pọ̀ ẹnì fọlọ́run ló jẹ́ kí n kọrin fún wọn pé Paso, your story don change o, Àjíbọ́lá ọ̀gá ńlá, ìtàn ẹ̀ ti yàtọ̀ o. Paso, Paso, gbogbo ìgbà tí o bá ti sùn lajú sáyé, alihamdulilayi ni kò máa ṣe torí ọ̀nà tá lágbọ̀rọ̀ ẹgbà ìyanu ló jẹ́. Ah, in fact, ọpẹ́ lọ́rọ̀ wọn tọ́ sí. Alhamdulilayi rabbil alamin. I'm happy for him and I love him so much. Mwah.
Yàrá ya anybody. Ee, ọkọ̀ lórí ẹ tún ti bẹ̀rẹ̀. Ẹ tún ti bẹ̀rẹ̀. Ẹ jọ, wọ́n fi àwọn kìnnì kan sórí tébù yìí. Ẹ tí ò bá plan láti ní plan, kó má plan láti lo plan yẹn. Kí ó máa dáàdì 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 ìbejì rẹ ní ṣeré yìí. Kí lórúkọ ẹ̀?
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Mo kẹ́yìn ẹ̀yin lovers wa, ẹ̀yin olólùfẹ́ wa, nílé lóko lẹ́yìn odi, ní gbogbo bíkíbi tẹ́tí láǹfààní àti máa wò wá all over the world pé ẹ kú dédé àsìkò yìí o. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bá gbogbo yín gbé. Ṣẹ̀rí tá a bá ń sọ̀rọ̀ nípa Pasuma Wonder, kò sí nǹkan tá a lè sọ. Wọ́n máa ní ta lè ṣin wa ò bá gbé bí ò kì í ṣe elégbò. Ẹ̀yin náà ti rí kéèyàn ṣe birthday láti November, àti November láti ṣe birthday, ah ah, gbogbo December birthday, January 6 lè ní birthday. Ó yẹ kẹ́ mọ̀ pé àyànfẹ́ Ọlọ́run ni, àánú Ọlọ́run ni, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ Ṣọlá ẹ̀ bẹ́ẹ̀. So lẹ́ẹ̀kan sí, mo tún kí ọ̀gá mi, mentor mi, aṣíwájú mi, ẹ̀gbọ́n mi, wípé happy birthday to you, Ajibola Pasuma Wonder. Paso, ọdún yìí á dùn alóyin, ọmọ ìyàwó ànábì Jíbọ́lá, ọdún yìí á dùn ó alóyin, ọdún yìí á dùn Paso, àmàtúnlówó lọ́wọ́, ọdún yìí á dùn, àwa máa lọ lọ lọ́la mi. Ẹ mọ̀ èmi ọmọ yín, olólùfẹ́ yín náà ni Ahmad Aláwìyé Alálùbáríkà, Amir Shuara, ìjọba for everybody tó bá ń kọ́ ní Islam. Kò ń ṣe by ẹnu, by composition, by my appearance, by my action, by my fìílẹ̀. Ọlọ́run ló ní í ṣe, kò ń ṣe èèyàn.
Ẹ tún lè pè mí ní lyrical psycho rapper. Bí mo dá bí mi ò dá, ìsinyìí la ó mọ̀, mo lè rap látẹ̀ni títí di ju àlìkìyà ó mọ̀. Ẹ jọ.
Ẹ máa wọ èmi o.
Bóyá. Hey, hey.
I got it. Let go.
No more stress and sorrow in my life. I will go go tragic. Hustling every night and day, boosting my energy. Kò dẹ̀ sí gbọ́dọ̀ mọ́ o, fasting no Timberland, kábọ̀ kábíyèsí, nọmọ kí ni Timberland. Magic blow black pé ní B.O.B. Mo fẹ́ kú tèmi nígbà tó lè pé ní B.O.B. Mo ní gbàgbọ́ pé máa blow so where they go be. Àwọn àdúgbò jẹ́ lyrics mi lẹ́nu àfi B.O.B. James is one thing that's up for Ferrari lyrically crazy then you can imagine the run up. Àwọn tó ní his bàbá rí pọ̀ lápẹ́ bí kò sọ wà ló mọ̀ February. I got stuff in my head tí mo reminisce, mo wà pẹ́lú alága bílẹ̀ bàbá fún sáré reminisce. Àwọn aláyọ̀ ní sọ nígbà yẹn, ṣe ti reminisce mi báyìí sáré papọ̀ tẹ́lifí fìdí reminisce. Mo ṣe blow láti underground, ó dàbí magic. No more stress and sorrow ní my life, gbàgbé gbogbo tragic. Hustling every night and day, putting my energy. Let's go, kò dé sí ọ̀dà mọ́. I take no traffic. Are you ready now? Abracadabra, that's the magic. And I will take it over. That's the logic. Abracadabra, that's the magic. And I will take it over. And I will take it over.
Salamu alaikum sir.
Wa alaikum salam tulayi.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi Shehu Jamiu Àmì Ọlọ́run.
Àwọn ní mílíọ̀nù.
Alhamdulilayi, àwa bá ọmọ ìyá wa Alhaji Abdulwasiu Alabi Pasuma, àwa bá wọn yọ ayọ̀ ayẹyẹ ọjọ́ ìbí wọn, 50 years.
Tí a bá wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ olórin tí wọ́n súnmọ́ yín tẹ́ súnmọ́, irú ẹ̀wọ̀n gan Àlàbí Pasuma ló jẹ́ ní láàrin wọn?
Èèyàn dáadáa ni gbogbo wọn. Ah, Alhaji wa Wasiu Alabi Pasuma èèyàn ni. Gbogbo ẹ̀dá tó bá ní tẹríba tó dẹ̀ nígbàgbọ́ nú àdúrà, kò sí nǹkan tí wàá yóò lè ṣe fún. Èèyàn ni Pasuma Wonder.
Tá bá wo Islam àti orin Fújì, ojú ò lẹ́yìn fi wò ó?
Well, orin ó láǹfààní, ó ní advantage, ó dẹ̀ ní disadvantage. Advantages ibi táwọn Paso dá sí làwárí nírú wa fi ń bá wọn ṣe, nírú àwọn náà fi ń bá èmi Shehu Jamiu Àmì Ọlọ́run ṣe.
Ẹ fún ọdún tuntun báyìí, àyẹ̀wò ọdún tuntun báyìí fún gbogbo ọmọ Nàìjíríà, kí ni ìrètí wo lẹ fẹ́ fún wọn, ọ̀rọ̀ lẹ fẹ́ fún wọn, àbẹ̀rẹ̀ kọ́ mọ́ wò?
Kó kálukú ó dúró ti Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè ṣe ohun gbogbo. Ọ̀rọ̀ lùi, ọ̀rọ̀ ayé general, kò sẹ́ni tó lè ṣe àfọlọ́run. Ẹni tó bá di Ọlọ́run mú, oore máa kárí lọ́dún yìí o. Ọkàn lè jẹ́ pé bọ́dún máa ń parí lọ ní o, ṣùgbọ́n kò sẹ́ni tọ́lọ́run ò ní ṣe fún àfẹn tí ó bá sọ pé tòun ò tó.
Inshallah, àmọ́ rí bá.
Thank you. Wa alaikum salam.
Àti wà ń bẹ̀ báyìí o, ẹ ṣáà ti mọ̀ ibi tẹ́ bá ti rọ́gà ẹ máa rí mi, torí pé àjọ wà ní. Èmi náà mo sọ fún yín pé àjọ lẹ̀pọ̀, torí kan tó pé àjọ ń ṣe náà ni. Màá tún fẹ́lẹ́ sọ fún ọ̀yàn wa pé àṣìmọ́ máa kí ọ̀gá náà ni. Eléyìí la ṣe ká gbá ẹ̀ rí pé òun náà rè Amẹ́ríkà lélẹ̀, eléyìí la ṣe ká gbá ní Nàìjíríà, lẹ́yìn eléyìí ó ti di Yankee pàdé yẹn máa ṣe káàkiri náà nìyẹn tó máa joun ìbá wa sí o ò ní ṣánkú o, ẹ̀mí àtúbọ̀ máa gùn sí ni o. Èèyàn tó bá ti ń fẹ́ kí tọmọlàkejì da tí ẹ máa da lọ ni o, máa ta respect yẹn fún ẹ. O mọ̀ pé mo dúró tán, mo dúró, mo wà lẹ́yìn ẹ. Èmi náà wá ṣe kí ni, mo dúró tán bíi sí Ronaldo, torí pé àjọ wà ní. God bless you, my brother. God bless your new age. Thank you.
Bisimilayi ají Àyìndé erin, Àyìndé adé bàbá ní bàbá yẹn, kọmíṣánná mi Àyìndé erin dánilẹ̀ bàbá Basira. Ọjọ́ ìbí ṣe pàtàkì ìfẹ́ ní bọ́ọ̀dì. Hájì Pasuma ọmọ mi Àyìndé erin, Pasuma mi wà á pẹ́ láyé, wà á pẹ́ láyé mọ́dà rẹ̀ lọ. Àyìndé erin Pasuma mi, ọdọọdún ikú oníjà ẹlẹ́yìn mi láéláé, àrùn oníjà ẹlẹ́yìn mi láéláé. Èmi ní Alhaji Àyìndé, kọmíṣánná Fuji Super King lèwọ̀ tí Alhaji Sikiru Àyìndé Barrister. Mo wá bí láti bá ọmọ mi yọ̀, Pasuma Alabi Pasuma. Kọ́lọ́n jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láyé pẹ̀lú àlàáfíà àti ara rere pẹ̀lú ìdùnnú. Ọ̀pọ̀ ẹni fọlọ́run àti àwọn ẹgbẹ́ mi dájọ́ wa náà bí àwọn Fuji elders wáyédà kan gbé àti lovers, gbogbo aláwa ń bí láti wá bá ọmọ wa yọ̀. Ọlọ́run jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
A máa rí bílẹ̀ ni.
Ẹ àwa torí Pasuma Alabi ni.
Ọmọ yín, ọmọ wa, èèyàn wa, èèyàn wọn.
Bẹ́ẹ̀ ni, èèyàn wa, ọmọ wa, gbogbo everything.
Wàsíù Àlàbí Pasuma.
Yeah.
Orúkọ tí ń lẹ́kùnrẹ́rẹ́, orúkọ tí ń lẹ́kùnrẹ́rẹ́.
Ṣaura Surajudeen Alamu Akere Ṣaura Shalima.
Ṣàlímà, Ṣàlímà àti gbà ẹ lọ́n lọ́n.
Bẹ́ẹ̀ ni, tipẹ́tipẹ́ yẹn òun náà ni.
Wọ́n jẹ́ ṣe ń kọrin ṣá.
Ààyè ń kọrin.
Báwo kí ló ṣẹlẹ̀, kí ló wà fún ọ̀sìn?
Ẹ ní pé ṣe Ọlọ́run ló ń gbẹ̀dàgà, but ṣe rí gbogbo nǹkan tó bá ti dé bẹ́ẹ̀ dà, èèyàn máa gbà fọlọ́run náà ni. Ó yìí ń lọ, ó yìí ń lọ, àyè ń kọrin.
Báwọn fans kìlẹ̀ fẹ́ sọ fún àwọn fans kìlẹ̀ fẹ́ sọ fún àwọn fans.
Ẹ ní pé ṣe kọ́ máa retí Ṣáúrà anytime from now. Mo fẹ́ launch instrument, mo fẹ́ launch record.
Ẹ fọ́ olóhùn yẹn jẹ, fọ́ olóhùn yẹn díẹ̀.
Ẹ lódì fa fún water in the bottle, it is now eroded. Omi inú ìgò ó ti rí bí ṣàn lọ, ó ti ṣàn kárí ayé. Ìwà ń palaba ti fọ́ o. Where are you going to? I'm going to Ṣáúrà. Please wait for me. Let me put on my dress. Ìwọ ọ̀rẹ́ mi, níbo ló ń lọ? Mò ń lọ ságo Ṣáúrà.
Dúró dè
mí múra, dúró dè mí mẹ́wù wọ.
Gáúsù Fújì kò pẹ́ fún wa, bàbá ọba.
Ẹ èmi Àyìnlá o. A máa wí ṣe